Name is Imran Lukmon.
Lukman. Ọmọ bíbí Ìsẹ́yìn ni mí ní Ìsálú, ìpínlẹ̀ Ọ̀yọ́.
I'm from Iseyin, Oyo State, Nigeria.
Bí wọ́n ṣe bí mi ní eléyìí.
This is how I was born.
Kódà ó fi kún débi pé lórí ìṣòro ẹsẹ̀ yìí gan làwọn òbí mi náwó náwó débi pé kò fi sí owó lọ́wọ́ wọn mọ́.
My parents spent everything they had because of my legs till they become poor.
So wọ́n dẹ̀ try fún mi láti rán mi ní ilé ẹ̀kọ́.
They tried to send me to school. I attended St.
Mo sì lọ sí St.
John Catholic Grammar School.
John Catholic Grammar School.
After I finished the school, I found nothing to be doing.
So nígbà tí mo parí tí mo lérò pé kí ni mo fẹ́ máa ṣe jẹun, wọ́n sá tún gbìyànjú fún mi láti sọ pé bóyá mo fẹ́ lọ sí ibi iṣẹ́.
They tried to send me to go and learn handwork.
Mo sá gbìyànjú láti máa kọ́ iṣẹ́.
I learned from a motorcycle parts seller.
Mo kọ́ṣẹ́ part. But láti ìgbà tí mo ti kọ́ṣẹ́ yẹn tí mo ti láǹfààní àti gbà yọ̀ǹda, mi ò tí ì rí ìrànlọ́wọ́ láti 2015.
Since when I finished the training, I've not been able to start my own since 2015.
Mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà pé kí ẹ dákun kí ẹ ràn mí lọ́wọ́.
I'm pleading to all my listeners to please support me.
Gbogbo nǹkan t'Ọlọ́run bá ṣe fún kálukú yín láti fi ṣàánú mi.
Please help me. I don't want to be begging before eating.
Èmi náà fẹ́ máa wojú olójú kí n tó jẹun.
I want to stand on my own.
Ẹ dákun torí Ọlọ́run, ẹni tó bá ní lágbára, ẹ dákun ẹ help mi, kí ẹ ṣàánú fún mi.
I want to be an independent man.
Mi ò fẹ́ máa wojú olójú, mi sì fẹ́ máa wo àpò alápò.
I don't want to be a beggar. I don't want to be begging around.
Èmi náà fẹ́ máa yọ́nú àpò mi láti fi máa bọ́ ara mi. Tó tí n bá rí ìrànlọ́wọ́, n lè máa gbégbé ìrọ̀rùn ayé mi. Mi ò sì fẹ́ máa tọrọ bárà kí n tó lè jẹun. Ní ẹ̀ ni mo fi lọ kọ́ṣẹ́ ọwọ́ tí mo kọ́. Ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, gbogbo ọmọ Nàìjíríà, mo bẹ̀ yín. Ẹni t'Ọlọ́run bá bùkún, kó dákun kó bùkún mi. Láti 2015 tí mo ti gba ìyọ̀ǹda, kò sáǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So àti jẹun gan ó dẹ̀ ṣe díẹ̀.
It's very, very hard for me to eat.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Kódà àwọn èèyàn tó máa ń fi mí ṣe yẹ̀yẹ́ gan nígbà tí ò sí owó lọ́wọ́ mi.
Some people used to mock me because I'm poor and I have disability.
Àìmọye bí obìnrin gan, tó jẹ́ pé èèyàn tí ẹ fẹ́ sọ pé bóyá pé kíní, kò sí, ìgbà tí ó bá sówó tí èèyàn lè mú lọ́wọ́, kò sí nǹkan kan.
Even some ladies look down on me. Please help me. Good day, everyone. My name is AZEEZ KEHINDE, known as Ayinde Alaso Oke. Here we produce any type of aso oke. If you want to do wedding, birthday, burial, any event you want to do, just get in touch with us. We are going to produce your aso oke for you as fast as possible. God bless you. God bless our customers that have been patronizing us, and God bless our new customers that are coming in. Thank you very much. Once again, my name is Ayinde Alaso Oke.
Àyìndé Aláṣọ Òkè, wọ́n ti deliver aṣọ yẹn o.